Ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kú dédé ìwòyí. Mo ṣẹ̀ ń wọlé láti ibi iṣẹ́ ni. Ọmọ mi kan ló wá send nǹkan kan sí mi. Bó dẹ̀ ṣe kíní yẹn ṣẹlẹ̀ lọ́dọ̀ Alhaji Oríyọmí. Wọ́n wá send ẹ̀ sí mi. Àwọn nǹkan kan wà tí ò yẹ kẹ́ máa send sí mi, tí ò gbúdọ̀ strange. Tẹ́ bá send ẹ̀ sí mi, ṣé pé bóyá ó strange ni àbí ẹ̀ ń try láti concretize nǹkan tí mo máa ń sọ? Kò yé mi. And nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé
Àǹtí Mariam, ẹ káalẹ́.
Ẹ kalẹ́.
Gbogbo ẹni tó bá blame Àǹtí Mariam bí ò ní jèrè. Gbogbo ẹni tó bá, gbogbo abíamọ, ìṣọkùnrin, ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbà tó bá blame Àǹtí Mariam bí, á gúnyán láyé, á lọ jẹ́ lọ́run. Ọkànrú abíamọ bẹ́ẹ̀ ò ní balẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kábíamọ bẹ́ẹ̀ kó jèrè ọmọ. Gbogbo ẹni tó bá blame Àǹtí Mariam ta fẹ́ gbọ́rọ̀ yìí, nítorí wípé Àǹtí Mariam sọ pé ọkọ òun kò sí nǹkan tí ò kì í ṣe fóun. Ó ń ra bra títí kan pátá, ṣùgbọ́n táwọn bá ti jà, gbogbo ẹ̀yin tẹ máa ń fi ìyàwó yín, tẹ máa ń bá ìyàwó yín yòdì, tẹ máa nítorí pé ẹ ti fi lé pọ̀ tí ẹ fi fọ̀nà rọ́kà fún wọn. Àwọn idiot mi àmà ní ó fẹ́ dọ́gbọ́n dóko ni, ó fẹ́ dọ́gbọ́n ṣèranù ní, kí ló tún wá? Tẹ máa ń wò pé tẹ bá ti fún obìnrin lówó, tẹ ti raṣọ fún obìnrin, tẹ ti fún obìnrin lóúnjẹ, tẹ ti dá lókòwò, ó yẹ kí yẹn náà tó, ó yẹ kí yẹn náà tó, kò yẹ kó wò tá mọ́. Ẹ̀yin ní owó tẹ̀yin lè fi fún obìnrin, ẹ̀yin ní owó tẹ lè fi entice obìnrin, ẹ ní aṣọ tẹ lè rà fóbìnrin. Bá àwọn kan ní ìwà, àwọn kan dẹ̀ ní okó, àwọn kan dẹ̀ ní ọ̀rọ̀ tútù, wọ́n dẹ̀ ní wọ́n lè bá obìnrin, wọ́n lè tọ́jú obìnrin tó bá wà emotionally down. Ìgbà tẹ́sẹ̀ èdè sí mi kò jẹ mí lójú kọ́tà tí Mariam ṣe ó dáa. Àti Mariam, ẹ máa gbọ́ o.
Ta ló lóyún inú yín?
Ọkọ mi kọ́ ló ní.
Ṣé ń gbọ́? Ọ̀dọ̀ Oríyọmí Hamzat ló ti ṣẹlẹ̀ o.
Oyún oṣù mélòó ni?
Going to 2 months by 2 months.
Ta ló ní gangan?
Ẹni tí mò ń bí friend ló ní.
Ṣé ń gbọ́?
Kí ló kọ rẹ̀?
Kóredé.
Iṣẹ́ kí ni í ṣe?
Ó máa ń travel ni.
Bó ló ṣe jẹ́ tó fi wá fún yín lóyún mọ́lé ọkọ yín, àǹtí
Ó ti bí mẹ́ta fọ́kọ, ẹyọ kan ti kú mbẹ̀.
Kò wá fún mi lóyún mọ́lé ọkọ mi o.
Mariam? Mò ń gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àtọkọ mi àtijọ́ wà tipẹ́, àti 2009 láti fẹ́ra wa. But àtilẹ̀ tí mo ti fẹ́ ọkọ mi, tí n bá parọ́ mọ́ kí ṣẹ̀dá rẹ̀ bí mi. Gbọ́n tí mi bá parọ́ mọ́ ọkọ mi, kí ṣẹ̀dá rẹ̀ ó mọ́ bí mi.
Ó tiẹ̀ ní problem. Ọkọ ẹ kó sì dànù.
Mo fi tóbi Ọlọ́run ọba, mo fi ṣe ẹlẹ́rìí. Mo fi Alukuran mọ́mọ́ tí wọ́n lọ, mo fi ṣe ẹlẹ́rìí. Mo fi Kàbá, mo fi ṣe ẹlẹ́rìí. Ọkọ mi àti ilẹ̀ lèmi àti ẹ̀ ti máa ń jà sí níbi ká súnmọ́ra ẹni, ká súnmọ́ra ẹni.
Ṣé ti gbọ́?
Lẹ́yìn pé tèmi àti ọkọ mi bá ń jà, kó jẹ́ pé èyí ẹ̀ àbí 6 months la fi jọ jà, kò ní súnmọ́ mi nínú ilé.
Ṣé ń gbọ́?
Ìjà tá a bá dẹ̀ jọ ń jà lélẹ́yìí, òun náà ló máa ń jẹ̀bi.
Ṣé ń gbọ́?
Tó pé òun gan tún máa ń sọ fáwọn ọ̀rẹ́ yìí pé tí òun bá ṣe ìyàwó òun, ìyàwó òun ló tún máa ń bẹ òun, tóun sì tún tètè gbọ́. Òun ló jókòó tí bá parọ́ mọ́.
Wàláì, lady yẹn tó bá blame ẹ̀, ayé onítọ̀hún ó máa dàgbà skẹ́sì.
Àtìbátà rẹ̀ ti fẹ́ra wa eléyìí, mo ti mọ́ mu mọ́ra sí pé tóbi pé ẹni tó bí gan-an nu àwọn náà mọ̀ bọ́ mi kì í sọ fún wọn wípé nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ nílé pẹ̀lú èmi àtọkọ mi. Wọ́n kàn máa ń mọ ìjà tá a máa ń jà ní gbogbo ìgbà ni. Bí kí n bá ṣòótọ́ ọ̀rọ̀ náà ni, àbí kí n sọ pé ń bo ni òun sùn tó bá fẹ́ travel, ó kù ọ̀la tó bá fẹ́ travel. Nǹkan tó máa ń bá mi jà sí náà nìyẹn. Kí n máa ń béèrè pé níbo ni kókó ibi tó máa ń ṣeré lọ. Pẹ̀sì òsínú pẹ́kẹ́yàn mọ ibi tí ọkọ èèyàn bá ń lọ àbí ibi tó bá ń jẹ́ sí. Tí ọkọ mi bá travel, tí ó bá dé, bó bá ṣe pé àárọ̀ kùtùkùtù ló bá dé, mo fi ìṣẹ̀dá rẹ̀ mo fi búra. Tó bá ṣe pé àárọ̀ kùtù ló bá dé báyìí, tó bá fi lè dé tó gbọ́ gbé báàgì ẹ̀ sílẹ̀ báyìí, ó lọ wẹ̀ straight ní wíwẹ̀ tó bá wẹ̀ báyìí, ó wá wọnú ilé báyìí, á gbóúnjẹ, á jẹ, á yẹ. Tó bá sọ fún mi pé, á tún máa sọ fún mi pé Mariam dá mi lóhùn o, òun ò lè mọ sweat o, pẹ̀lú bóun ṣe wò ó ti múra, òun ṣe gbogbo rẹ̀ máa ní ní ìsìn tẹ́ wọlé tẹ́ ẹ̀dẹ̀ wẹ̀.
Tẹ́ wà ń stúdíò, ẹ jẹ́ ẹran àǹtí Mariam nìkan. Èmi àti là ń sọ̀rọ̀ lọ́wọ́.
Wàláì, Mariam á dáa fún ẹ, àsọkalẹ̀ àǹfààní wàá bímọ yẹn láyọ̀.
A máa ní
Ọ̀rọ̀ ṣe pàtàkì.
Ayọ̀ ló máa gúnlẹ̀.
Màá yẹ máa sọ fún
Ẹ ń gbọ́ wa, ẹ ń bọ̀ mọ́ ń bọ̀ àǹtí Mariam.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń gbọ́ ètò lálẹ́ yìí, ẹ dákun, ẹ tẹ̀lé mi débẹ̀ pátápátá ni o.
Ebi Yínká ló ya wèrè.
Ẹ tẹ̀lé mi débẹ̀ ni o.
Yínká ló ní ìsọkúsọ, ẹ̀yin tẹ́ ti ṣe èrè.
Ẹ má padà lójú ọ̀nà o.
Ìhà.
Ẹ̀yin obìnrin tẹ́yìn náà ń gbọ́ mi, ẹ tẹ̀lé mi débẹ̀, ẹ jẹ́ àjọ gbéra wa débẹ̀.
Mariam á dá fún ẹ. Wàá gúnlẹ̀ ayọ̀.
Àǹtí Mariam ti jẹ́wọ́ pé oyún inú àwọn ọkọ àwọn kọ́ ló ní pé ẹni táwọn ló lóyún inú àwọn.
Oyún tó ní ìwà fi bá kọ bá bo ìbejì gan ló máa fi bí. Ẹbí Yínká lẹ máa ń bú.
Wọ́n sì sọ ìdí justification tóbìnrin lè ní tó fi lè jẹ́ pé ọkọ inú ilé rẹ̀ òun kọ́ ni ó lóyún tó wà nínú rẹ̀.
Yínká lẹ máa ń bú, ẹ máa ló ń kọ yín nǹkan kúkọ.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé jákèjádò Nàìjíríà, ọmọ Nàìjíríà, hey, gbogbo bí ẹ bá wà jákèjádò àgbáyé, hey, hey, ìwọ ọkùnrin sẹ̀kan sùn lọ, tiẹ̀ bọ́ lálẹ́ yìí, tiẹ̀ bọ́ lálẹ́ yìí.
Wàláì, bàbá ńlá justification tó right pa. Wọ́n pọ̀ mbẹ́.
Onídàkọlẹ̀ òsì, àfimúkùmù, àfijẹkújẹ, ọ̀tọ́jú ara rẹ, ọ̀tọ́jú ara rẹ. Ah, ọmọ ṣe o, ọmọ ṣe o. Àti Mariam, ọkọ yín lẹ lórí bẹ́ẹ̀dì àbí?
Kò ń ṣe pé ó lẹ lórí bẹ́ẹ̀dì. Tá a bá ti ń jà ni débi pé màá tún máa bẹ̀, kò sí aṣọ tí mi kì í wọ̀ nílé nítorí ọkọ mi. Ibi kó ṣàfilẹ̀, màá tún lọ sunkún sunkún pé kí ló dé, kí ni gan tí mo ṣe fún ọ gan. Níwájú Ọlọ́run àti èèyàn tí èèyàn kì í pẹ́ jẹ́rìí, ọkọ mi máa ń tọ́jú mi.
Ṣé ń gbọ́?
Kò dẹ̀ sí nǹkan tí èké ṣe fún mi. Tó fi mọ́ búrà tó fi mọ́ wọkẹ̀ ní máa ń rà fún mi.
Àmọ́ kò fún lóko. Kò fún lóko.
Kò sí nǹkan kan tí kò kì í ṣe fún mi nígbèsí ayé tí n bá béèrè lọ́wọ́ rẹ̀. Tó bá ní kápá rẹ̀, ó máa ń ṣe fún mi.
Kò fún lóko.
Àyẹ̀ torí ọmọ tí mo tún máa tí ẹ wọ́n láwọn ọmọ mi tá a bá ń jà gan gbà mí gan, màá wọ́n sọ fún pé má jẹ́ káwọn ọmọ yìí ó mọ̀ pé mi àti ẹ̀ ń jà. Mo fọlọ́run ọba bì ọ́, nǹkan táwọn tó ń ṣe yìí, àwọn ọmọ yìí wọ́n ń rí wa jọ́ nítorí Ọlọ́run á sáà máa bá mi fa wàhálà yẹn lé pé ẹni tó bí gan gángan mọ̀ pé ó máa bá mi fa wàhálà gidigidi ní gbogbo ìgbà yẹn. Kò ṣe pé kò kì í tọ́jú mi o, bẹ́ẹ̀ ṣe ń tọ́jú obìnrin, ó máa ń tọ́jú mi níwájú Ọlọ́run àti èèyàn. Ṣùgbọ́n tó bá ti lé ń jà báyìí, kó jẹ́ 3 months, 6 months, ọkọ mi ò ní súnmọ́ mi nínú ilé, yóò dẹ̀ máa wálé.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Tó lè tún wálé leléyìí.
Ẹ continue, ẹ̀yin ọkùnrin.
Péyàn tiẹ̀ sọ pé bóyá mo lo one hour fún ìyàwó òun nínú láti fi jọ sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀, rárá o, yóò dá síjà fún mi ni, a máa dá sí wàhálà fún mi gbogbo ìgbà ni. Látìgbà yẹn mo lè ti mú máa mi kì í sọ fún ìyá ẹ̀, mi sọ yẹn sì yẹn kọ́ fún ìyá ẹ̀ pé nǹkan báyìí o bọ̀. Àwọn mọ̀ pa máa ń jà, wọ́n mọ̀ pa máa ń jà náà. Àwọn gángan ní àwọn ọmọ tí wọ́n máa ń bẹ̀ mí níwájú Ọlọ́run àti èèyàn tó yóò kí n gbéjẹ̀rì yọ, torí ìyá yẹn dá sí mi. Wọ́n máa ń bẹ̀ mí pé kí n jọ, pé kí n ṣáà mọ̀ ní sùúrù ni, kí n mọ̀ ní sùúrù ni. Màá ní sùúrù náà ni mò ní, ṣùgbọ́n tí wọ́n bá dáná ló bùrọ̀ kù, wọ́n ò ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn fọlọ́run bá bẹ̀ mí pé kí n ṣáà máa ní sùúrù ni, torí ọmọ mi náà ni mò ń wò pé kí ló wá dé, ṣé bí olópàdé mi tó lóun fẹ́ fẹ́ mi, kò ṣe pé mo kú pàdé rẹ̀ tí mo ní mo fẹ́ fẹ́, kí ni mo wá ṣe fún wa? Tún máa wo gíláàsì inú ilé ńgbà mi gan pé kí ni wàá nìkan tó ṣẹlẹ̀ gan tó yẹ pé tí èmi àtọkọ mi bá ti jọ ní misunderstand báyìí, wàhálà ni.
Ó ti fún obìnrin olóbìnrin, ó ti fún ní low self-esteem.
Dé pé wàhálà yóò tún wá débi wípé kò dín ta sí mi mọ́ nínú ilé, tepetepe ni. Màá sì tún máa bẹ̀ pé ó dẹ̀ mọ̀ pé
Aṣọ wò mọ́.
Ó dẹ̀ mọ̀ yìí pé mi kì í ṣépè fún ẹ.
Aṣọ tẹ́ ẹ rí kẹ́ ẹ wọ̀, aṣọ tẹ́ ẹ rí kẹ́ ẹ wọ̀, ọkọ yóò ní wo side.
Kò ní wo side mi rárá rárá. Màá tún máa bẹ̀ ni. Ó ní ó dẹ̀ tún jẹ̀bi lórí ọ̀rọ̀ pé àtún jà lé lórí tí n bá parọ́ ìṣẹ̀dá rẹ̀ rí mi, òun ló tún máa jẹ̀bi lé lórí.
Àǹtí Mariam.
Sá.
Ẹ wíire o.
Ó wíire. Kò ní bàjẹ́ fún yín.
Gbogbo tẹ́ ẹ sọ yìí, ọ̀dájú abiyamọ ní ọ̀fẹ́ ṣe.
Alájọ Oríyọmí, ẹ ṣe mí.
Ṣé ẹ mọ̀ kọ́kọ́ yín ó ń lé mọ́tò
Ó wíire bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó sì máa ń tọ́jú yín àbí?
Àbíyè ló máa bí ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni bá bí gan, ẹnu ẹ máa lọ
Bẹ́ẹ̀ni.
Ó tọ́jú yín.
Bẹ́ẹ̀ni.
bẹ́rẹ́kẹ́tẹ́ yẹn tó bá bú ọmọ Mariam yẹn.
Ọmọ mélòó lẹ ti bí fún un?
Mo ti bí mẹ́ta bọ̀, kò sí kan mọ́, méjì ló kù.
Ó wíire.
Ṣé òun ló ní méjèèjì toró ló ń fura sí ìtẹ́ ń tọ́ lọ́wọ́?
Òun ló ní méjèèjì wájú Ọlọ́run àti èèyàn.
Kò bá wù kó bá fura sí alálàlálá.
Today. Now, you know me and you know my style.
Tó bá wù kó fira sí alálàlálá. Ìgbà tóbìnrin bá ń wọ gbogbo ẹ̀, tó ò bá wo obìnrin, ìgbà tẹ́ ẹ̀ bá ti pọ́n obìnrin lé, kẹ́ fọwọ́ gba ní fùrọ̀ tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, kẹ́ bù lọ́mú so. Tẹ́ ẹ mọ̀ wípé kẹ́ ẹ fọwọ́ gbá obìnrin ní fùrọ̀, kẹ́ ẹ bù lọ́mú so, ẹ̀ ń rebuild confidence, ẹ̀ ń rekindle hope àti confidence, because nígbà míì tọ́kọ obìnrin bá ti bímọ, tó ti ṣàbíamọ, àwọn fúnra wọn ti máa ń lose hope, pàápàá obìnrin tí ò lówó láti túra ṣe, àbí obìnrin tó wà tí wàhálà yẹn wà overwhelming fún, wọ́n máa ń ní low self esteem. Wọ́n máa ń wò pé ara àwọn ti já wálẹ̀, ara àwọn ti pé àwọn ti lose shape, pé ọkọ àwọn máa wà, ó máa wò ta, kò ní wo àwọn mọ́. But tẹ́ ẹ bá ń fọwọ́ bù wọ́n ní fùrọ̀so, tẹ́ ẹ fọwọ́ gbé wọn lọ́mú sókè, tó kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, tẹ́ ẹ fọwọ́ gbá fùrọ̀ wọn, tó kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, tẹ́ ẹ so wọ́n lọ́mú, tẹ́ ẹ mú ọwọ́ láti abíyá wọn, tẹ́ ẹ fa ọmú wọn sáyà, honestly, kò sí nǹkan tó máa ń build hope obìnrin, tó máa ń jẹ́ kí obìnrin ní confidence yóò jù yẹn lọ. Ìgbà tẹ́yìn ò bá ṣe, tóbìnrin wá bọ́ síta, tó wá rí pé ọkùnrin kan wá ń pọ̀n òun lé, tó bá la òbò yẹn sílẹ̀ fún gan, kò ní ronú ẹ̀yin tẹ́ wà lé. Kódà kó jẹ́ pé ẹ̀ ń fi ìyẹ́ báyìí, ẹ fi ń kán mi sí lẹ́nu láràárọ̀, Ẹ wá ń fún ní ẹyin ògòǹgò jẹ, kò rí ẹyin ògòǹgò yẹn o. Ẹ lè máa fọ́bìnrin ní ẹyin ògòǹgò jẹ lẹ́nu, kẹ wá pa lóbò tìkẹ́ nítorí pé tí ń ra bra, ẹ ti ń ra pátá. Ó yẹ kí yẹn náà rí pé mò ń tọ́jú ẹ̀. Ṣẹ́ ti gbọ́? Ó ti lóyún oṣù 2 síta fún ẹlòmíì. Ó ní kò ṣọkọ òun ló ní. Ó dẹ bó ṣe wà yẹn, màá bá kẹ̀ tí n bá mọrú obìnrin yẹn, màá bá kẹ̀ dọ́rùn. Béèyàn kan bá jáde fún, màá jáde fún onítọ̀hún 20 times. Màá bá kẹ̀ dọ́rùn bóbìnrin yẹn ṣe wà yẹn, torí kò jẹ̀bi, kò jẹ̀bi ọkọ yẹn. Tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ o, kò jẹ̀bi ọkọ yẹn. Ó dàbí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo drop láàárọ̀ nípa ẹni tó gbọ́mú síta. Mi ì sọ pé obìnrin yẹn jẹ́ oníranù. Ẹ jẹ́ kí nǹkan tí ò yé yín, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹ ìwọ tó wá sọ̀rọ̀ okó àtòbò ńkọ́? Ọ̀dẹ̀ lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Màá dẹ̀ sọ oríṣi tẹ́ ṣe jọ́ dẹ̀ fún yín. Nǹkan tí obìnrin mi máa ṣe, obìnrin mi ò gbúdọ̀ farawé mi. Èmi ti gbé gbígbóná, mo ti gbé tútù, mo ti bí ọkùnrin àbíró, mo ti bí obìnrin àbíyè. Èmi ò wojú ọkọ kankan bí mo ṣe wà yìí. Mo ní partner tó fi mí lọ́kàn balẹ̀, tájọ fira wa lọ́kàn balẹ̀. Tó bá wù wá, a lè formalize ẹ̀. Tó bá dẹ̀ wá, lè remain bẹ́ẹ̀. Bá dẹ̀ ṣe wà yẹn, kò sí pé yàn kan níyàn kan lára mọ́ níbi táwa méjèèjì bá dé. Mi ò gbúdọ̀ ní lára, kò gbúdọ̀ ní mí lára. Mo ti yàtọ̀ sí ìwọ goroso tó ṣẹ̀ fẹ́ lọ marry. Ìwà tí èmi máa wù, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry, tó ṣẹ̀ ń wá ọkọ, ò gbúdọ̀ wù ú. Even bí mo ṣe ń ṣe ọ̀rọ̀ okó àtòbò yìí, tó o bá farawé mi tó o tí ì marry, tó ní o fẹ́ lọ nírú ìgboyà tí mo ní, ó ṣeé ṣe kó lélẹ̀, ó ṣeé ṣe kó lélẹ̀ because of mentality táwọn èèyàn wá ní pé irú bí mo dẹ̀ ṣe wà yìí, èmi tí mò ń sọ̀rọ̀ okó àtòbò nísìn, partner mi ó mọ̀ mí dáadáa, ó mọ̀ rin ẹsẹ̀ mi. Mi ìwá lè sọ pé torí pé mò ń sọ̀rọ̀ okó àtòbò kí n tún wá máa wùwà pé àwọn èèyàn ń pè láṣẹ́wó, kó wá tún wá rí mi níta, kó tún máa rí ìmúra àbí ìsọ̀rọ̀ sí àbí ìrìn sí àbí ìwùwà sí pé bọ́ ṣe ń pè láláṣẹ́wó bẹ́ẹ̀ náà ni. Tó o bá rí mi níta, ìwọ tó sọ̀rọ̀ okó àtòbò gan, tó wàá fọwọ́ di ojú ẹ̀ báyìí, torí pé ìmúra tí mo máa mú, o ò ní lè sọ̀rọ̀ okó àtòbò yẹn gan lẹ́gbẹ̀ẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ yín gbà mí, gbogbo àwọn tó ń bú mi, tó ń ṣẹnu yánmọ̀yánmọ́, àkísà ló ń wọ̀ ló fi ń present iṣẹ́, ó dẹ̀ sọ̀rọ̀ okó àtòbò. Ọ̀pọ̀lọpọ̀ yín, nǹkan tí mo ní tí mo fi ṣe aṣọ ẹ̀ lẹ́mìí ẹ̀, gbogbo ẹnu ni mo fi sọ. In tí mo ní nínú closet mi fún aṣọ, fún bàtà, ẹ̀ lẹ́mìí ẹ̀, ẹ̀ lè rà á, ẹ lè kó owó bẹ́ẹ̀ yẹn kẹ́ kówó gújú. Mélòó nu yín ló lè san 1.5 million kó fi rán aṣọ kan? Mélòó nu yín tí ò sí material ń bẹ̀? Mélòó nu yín? Màá dẹ̀ wọ wáńzẹ̀ mi, ẹni ń wà kìsà. In tí mo ní tí mo fi ṣe aṣọ, mi ò fi ṣẹnu. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń pè mí lálákìsà, ẹ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Bọ́ mi ò gbúdọ̀ máa sọ, ò gbúdọ̀ máa sọ wípé à ó ń sọ̀rọ̀ aṣẹ́wó, kẹtúrí mi níta, kí wá wọ bra, kí n gbọ́yàn síta, kí n gbé fùrọ̀ síta, kí n ṣe gbogbo ẹ̀ síta. So tí n bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, partner mi mọ̀ wípé mi ò ní rìnrìn àlùfàǹṣá níta, despite pé mo ti bímọ o. Ìwọ tó jẹ́ sisi tó ì tí gbé gbígbóná, tó ì tí gbé tútù, torí pé Yínká sọ̀rọ̀ okó àtòbò, wọn náà fẹ́ máa sọ̀rọ̀ okó àtòbò. Tó o bá mọ̀dá láì kó mọ bó ṣe máa ṣe moderately, ó lè fúnra rẹ̀ dínà ara ẹ̀ kó má rọkọ, nítorí ọpọlọ àwọn èèyàn, ó lè má rí ọkọ. Ẹni tó wọ bra, tó gbé ọmú sókè, tó bá ti ní ọkọ, tóun àti ìyá ọkọ ẹ̀ jọ rìn lọ síbẹ̀, kò sẹ́ni tó máa blame ẹ̀, pẹ̀lẹ́ ẹgbẹ́ ọkọ ẹ̀ ló wà. Bọ̀ ìwọ tó ò tí ì ṣe nǹkan kan, tó ò jì ń wọ́kọ, tó ò tí ì bí nǹkan kan, tó wá gbé bra síta, tó gbọ́mú sókè, wàá lélẹ̀. Àwọn tó máa máa gbé ẹ, àwọn tó máa máa gbé ẹ ṣeré ni. Òun ló fi fà tẹ́ pé àwọn ọmọ yẹn, nígbà tí wọn ò bá rọ́kọ tán, èyí tó bá yàyà gbá irú ẹni tó bá múra bẹ́ẹ̀ yẹn, ojú bọ̀rọ̀ wọn, wọn kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Wọ́n máa jáde sí ẹni ọkùnrin tó bá ra wọn lọ́wọ́. Wọ́n á jáde fún, wọ́n á jáde fún láti gbà tán lọ́wọ́ ìyàwó ẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé báwọn ṣe wà yẹn, nǹkan ṣeré náà máa fi àwọn ṣe. Wọ́n dẹ̀ lè má jẹ́ oníranù. Bọ̀ nígbà míì, ìwọ tó bá yẹ kó o múra, ìgbà tó bá yẹ kó o múra, kó o ṣí pátá lẹ̀, Tó ìgbà tí ò bá yẹ kó ṣí pátálẹ̀, tó bá lọ ṣí pátálẹ̀ ńgbà yẹn, Ọlọ́run má jẹ́ ó jẹ̀bi. Má sọ pé Yínká sọ̀rọ̀ okó àtòbò. Ìwọ young girl tó ò tí ì bímọ, tó ò tí ì marry, kí ìwọ náà ní o fẹ́ máa là á mọ́lẹ̀ bíi ti Yínká. Èmi ti gbé gbígbóná, mo ti gbé tútù. Ọlọ́run kó fàlùbáríkà sí tí mo ti bí. Èmi tí mo ti rìnrìn àjò yẹn, mo ti bọ̀. Ìwọ ò tí ì débì kankan. Ó ṣeé ṣe kí kíní yẹn kó dúró bíi stigma fún ẹ, kọ́ ẹ pé nǹkan tó ń sọ yẹn, àwọn ọkùnrin lè máa sá fún ẹ. Honestly, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní máa sá, kọ́ máa ní reservation pẹ̀lú ẹ. But ṣó mọ̀ pé èèyàn tí ò tí ì marry rí, àtẹni tó ti marry rí, àti ẹni tó ti lọ sílé ọkọ kan rí tó fẹ́ lọ sílé kejì, conditions táwọn méjèèjì máa ní máa yàtọ̀. Irú ìwọ tó ṣẹ̀ fẹ́ máa marry, wá sì máa kọ́kọ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ẹni tó ti débẹ̀ tó ti bọ̀, ó láwọn nǹkan tó máa lè gbà lọ́wọ́ ọkùnrin, ó láwọn nǹkan tí ò lè gbà. Bẹ́ẹ̀ náà lọkùnrin tí ó ti marry rí àtọkùnrin tí ò tí ì marry rí, ó ní nǹkan tọkùnrin tó ti marry rí tó máa lè gbà lọ́wọ́ obìnrin, ó ní nǹkan tí ò ní lè gbà. So ó láwọn ìrìn tí wọ́n tí ò tí ì marry tó sì ń wojú wá ọkọ tó lè rìn, tí ẹni tó ti marry àmì tó lè rìn, tẹ́ni tó ti marry lè rìn tí ò sẹ́ni tó máa wo bẹ̀. Ìwọ tó bá tí ì marry tó present ara ẹ bẹ́ẹ̀ yẹn, o ò lè ní kírú ọmọ Fẹ́mi Fálànà àbí irú ọmọ Richard Mofẹ́dámijọ́ kọ́ pàdé ẹ̀ kọ́ fẹ́. Àwọn olórí burúkú olórí ìrìn ló máa fẹ́ ẹ̀, àwọn tó máa fi ẹ́ ṣe nǹkan ìṣọwọ́. Ó ṣeé ṣe kí ìwà àtọkọ ẹ ti wá marry, kẹjọ jáde, kọ́kọ́ ẹ ní bẹ́ẹ̀ yẹn mo ṣe fẹ́ kó step out, kó jáde bẹ́ẹ̀ yẹn. Yeah, àyè wà fún ẹ, wọ́n mọ̀ pé ẹgbẹ́ ọkọ ẹ ló wà bẹ́ẹ̀. Tó o bá ti marry tó present ara ẹ bákan, ìwọ tó dẹ̀ tún ti marry, tó ti lọ tó ti bọ̀, tó jẹ́ pé ìyáálé ilé ara ẹ ní ẹ, kò sí nǹkan tó ń wá, ó lè wù ẹ́ kó wùwà bí kó múra bí wèrè, wàhálà tiẹ̀ nìyẹn. Ìwọ tí wọ́n ń pè lólè, kò yẹ kó tún gbọ́mọ ẹran jó. Irú èmi sìn, ọ̀rọ̀ ọkọ àtòbò tó ń sọ, ẹlòmíì aláṣẹ́wó ni ẹlòmíì bọ́. Tó bá rí mi ń ta, wọn ò bí ìyá láyà ẹ̀rẹ̀ kò pè mí láṣẹ́wó. Ìwọ gan tó fẹ́ pè mí láṣẹ́wó, wàá wòra ẹ̀kọ́ tó pè mí láṣẹ́wó. You understand? Ní ìmúra tí mo máa mú. So ìgbà míì èèyàn máa àwọn míì, àwọn èèyàn lè ní àwọn certain impression of you. Ìwọ ló máa fúnra rẹ̀ ṣe bóyá kọ́ wò pé impression yẹn, bóyá bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ bá bá mi níta sí, ẹlòmíì ò tiẹ̀ kí ń dá mi mọ̀ tó bá rí mi níta. Ẹlòmíì á ní, "Ah, àǹtí Yínká, ẹ wá ń ṣe báyìí." Máa ní Yínká TNT yàtọ̀ sí Yínká Olúyínká. So nǹkan méjì ni. Mi ì sọ pé obìnrin tó ṣí ọ̀yàn lẹ̀ yẹn mi ì ló ní ìranù ni, but ìwọ tó o bá tí ì marry, àwọn kan wà, ó ní bó ṣe máa present ara ẹ ju yàtọ̀ sí ẹni tó ti marry. Ìwọ tó jẹ́ pé o ti lọ, o ti bọ̀, ó ní àwọn nǹkan tó o máa lè ṣe tí ẹni tó yẹ pé kò tí ì bẹ̀rẹ̀ rárá ò lè ṣe, tó yẹ pé kó tiẹ̀ sì lọ experience ẹ̀, tó yẹ pé kóun náà experience. But ẹni tó ti marry rí, ó ní àwọn nǹkan tí ò lè pọ́n, tí ó ní àwọn jẹ̀bẹ̀ kan tí ò lè pọ́n lákìsà, ó ní àwọn nǹkan kan tí ò lè gbà lọ́wọ́ ọkùnrin, ó ní àwọn nǹkan kan tí ò lè ṣe pẹ̀lú ọkùnrin. But ẹni tó yẹ pé first time ẹ ní, ó ní presentation, ó ní nǹkan tó ní láti present. So irú ọ̀rọ̀ okó àtòbò tí mò ń ṣe, ìwọ tó ò tí ì marry rí, tó bá fẹ́ ṣe, ṣe bí àwọn èèyàn, àwọn ọlọ́pọlọ dúdú ṣe fẹ́ káwọn èèyàn ṣe, because torí tiẹ̀ kò tiẹ̀. Èmi ti bímọ, mo ti gbé gbóná, Ọlọ́run kó bá mi fàlùbáríkà sí. You understand? Mo dẹ̀ ní ibi tí mo dẹ̀ wà, mo ní fọkànbalẹ̀, kò wọn ní mí lára, mi ní lára. You understand? Mo ní peace of mind. So o ẹ lè fira yín wé mi. Ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ yẹn yàtọ̀. Mi ì dẹ̀ bú obìnrin yẹn pé ó ṣe múra bẹ́ẹ̀, tó ló ṣeé ṣe kó jóun àtọkọ ẹ̀. Bẹ̀ tó bá jóun àtọkọ ẹ̀, irú ọkọ yẹn yẹ kó jókòó sẹ́gbẹ̀ẹ́. Tí ò bá ń jóun àtọkọ ẹ̀, tó yẹ pé kò tí ì marry, that presentation yẹn ò dáa. Ọwọ́ àwọn ọmọ jáwé ló máa máa já sí, àwọn tó máa máa fi ẹ́ ta kite. Wọ́n máa like ẹ̀. Àwọn senator, àwọn governors, wọ́n á like irú ọmú yẹn bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ sílé. Wọ́n máa máa fi ṣe láńbébé ni, wọ́n á máa fi ṣe ẹ̀pà mẹ́ta 10 kọ́bọ̀ ni, wọ́n á pass around. Ó dẹ̀ lè wá jẹ́ aláṣẹ́wó, ṣùgbọ́n kó o present ara ẹ dáadáa, wàá bọ́ sọ́wọ́ ẹni tó dáa. You understand? Irú àwọn nǹkan kan wà tó jẹ́ pé ká ní mo kéré síbí ìsín, Or bóyá mo lè má lè ṣe é. But tẹ́ bá gbọ́, èèyàn ti sign, kò sí nǹkan téèyàn ò rí tó fẹ́ ṣẹlẹ̀ téèyàn ò rí rí. Take me the way I am or kò fi mí sílẹ̀. But tó bá jẹ́ pé èèyàn ò tí ì bẹ̀rẹ̀ ilé ayé, ó ṣeé ṣe kéèyàn má lè ṣe bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ẹ you are not to I'm not judging anybody. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kí ń judge. Mo kàn fi ṣàkàwé ọ̀rọ̀ ni pé tó bá tí má rí, má fara wé mi. Tó bá fẹ́ sọ̀rọ̀ okó àtòbò, má fi ara wé mi. Tó bá tí níbùjókòó, tó bá tí jókòó, not because kò dáa, but nítorí mentality táwọn èèyàn ní, nítorí nǹkan tó ṣe, ẹ mọ̀ pé ìlú òyìnbó dẹ̀ lèmi tún wà. So tó bá tí marry, má fara wé mi. Má sọ pé à, èmi náà fẹ́ ṣe bíi tiẹ̀. Tó bá ti gbé gbígbóná, tó ti gbé tútù, fine, ó ti dìyálé ilé ara ẹ̀. Bẹ̀ tó bá ti ṣe pé kinní kó lè bọ́ sọ́wọ́ àwọn tẹ́ pé orí ọpọlọ wọn pé, torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń worú ọ̀rọ̀ yìí sá ní à, nǹkan tó ń sọ, ọ̀rọ̀ aṣẹ́wó ló ń sọ, but ọ̀dẹ̀ ni wọ́n. Èyí mi à ní àkísà ló fi ń present gbogbo àwọn alákìísà yẹn. Olórí aṣọ yín kún wọn kó jọ, aṣọ mi ẹyọ kan ó lè má lè rà á. Kì í ṣe pé bí a mo fi ṣẹnu. Ọlọ́run, Ọlọ́run, mo fọwọ́ sọ̀yà ni tó tọ́. Ẹ mọ ọdún tèmi ti ń travel ni, ẹ mọ ọdún tèmi ti ń ṣe shopping nílùú òyìnbó káàkiri ni, ẹ mọ gbogbo ìlú tèmi ti lọ ni. Àwọn nǹkan míì wà tó yẹ pé lẹ́yìn tí mo dé ìlú yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wọ̀ láti ọdún tí mo ti ní. Àwọn nǹkan míì wà nínú ilé tó yẹ pé tí mi tiẹ̀ tí mi ìwọ tiẹ̀ tí kàn títí kan ra bàtà, èèyàn gbọ́dọ̀ máa gbé ẹnu nígbèkúgbè. Àwa máa fúnyàn ní nǹkan, a fúnyàn ní àwọn nǹkan tó jẹ́ pé onítọ̀hún gangan, ẹni tá a máa fún gan lè má lè fúnra rẹ̀ fowó ara ẹ̀ rà á. Honestly, kò ń ṣe pé bí a mo fi ṣẹnu, mo kàn jẹ́ the type pé I'm just a cool person, honestly. Tó bá níbi tọ́lọ́run dẹ̀ ṣe dé, tó bá gbé copy, mo mọ̀ pé copy ló gbé. Tó bá gbọ́ original, mo mọ̀ pé original ló gbé. Honestly, àìmọye copy nǹkan tó fún àwa nígbà tá à ń ṣe nǹkan tá a lè lò táwọn ipa fi tọrẹ ni. Honestly, ẹ má fara wé mi. Ẹ bá ti rí mi tí mo sọ̀rọ̀, ẹ lè ronú bẹ́ẹ̀ mi ṣe ń ronú, ẹ lè ronú jinlẹ̀. Tó bá ti marry, má fara wé ẹni tó ti ń marry pé àbí ẹni tó ti wà ń bẹ̀rí pé nǹkan tó ń ṣe ó fẹ́ ṣe kó má lọ fúnra rẹ̀ block ara ẹ̀. Àfi tó bá yẹ pé o jẹ́ the type, torí ọ̀pọ̀lọpọ̀ ní ò fẹ́ marriage tó kọ̀ fọmọ. Otherwise, àwọn èèyàn wọ́n kọ̀ lẹ nǹkan tí ò ń ṣe tiẹ̀ mọ́ ẹ lára. Ó ń sọ̀rọ̀ okó àtòbò, báwo ló ṣe máa rí tó bá kúkú wọlé? You don't want that to happen to you. But irú àwa ń ṣe àti sign. Àwa obìnrin, obìnrin, obìnrin méje àtààbọ̀ ni, obìnrin bí ọkùnrin tẹ́ bá ń gbọ́. But èèyàn tó mọ̀ mí, tó jẹ́ tèmi, ó mọ̀ mí dáadáa, ó lè sọ̀rọ̀. Ṣé o dẹ̀ mọ̀ pé irú èèyàn yẹn ṣe àti wà tipẹ́? But ìwọ tó yẹ pé bí o ṣẹ̀ fẹ́ marry, o ṣẹ̀ ń ní relationship, o ṣẹ̀ ń build relationship, family ẹni tó fẹ́ fẹ́ á rí ẹ, wọ́n á condemn ẹ. Family ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹni tó fẹ́ fẹ́ á rí ẹ, wọ́n á condemn ẹ. O dẹ̀ ní mọ̀ báwọn ló ń condemn ẹ fún ẹni tó fẹ́ fẹ́ lẹ́yìn. Wàá kọ̀ máa ní bọ̀bọ́ yìí ò tiẹ̀ ṣe dáadáa, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ fẹ́ mi, nǹkan tó ń ṣe ni. So pick a program tó bá fẹ́ ṣe as a single person. Pick aṣọ tó o máa wọ̀ as a single person. Kódà pick òde tó o máa lọ as a single person tó ń wá ọkọ ni o, tó ń wá ọkọ ni o. Tí àwọn tó bá lọ ń lọ sí òde tẹ́ pé àwọn responsible men tó wà ń bẹ̀, wọ́n mọ̀ pé òde yẹn gan ò dáa fún responsible ladies, wọn ò ní wá bí ẹpọ́n fẹ́fẹ́ ẹ̀. Àwọn tó wà responsible tó wà ń bẹ̀, wọ́n mọ̀ pé òde tó wà yẹn o kò wà meant fún àwọn tó wà responsible lóbìnrin. Àwọn tó bá jẹ́ ọkùnrin tó wà responsible ń bẹ̀, wọn ò ní wá bá ẹ, wọn ò ní kẹnu sí ẹ. Àwọn tó máa kẹnu sí ẹ ń bẹ̀, àwọn tó máa dú ẹ, tó ti fojú ibi tó wà yẹn pé ọmọ orí ìrìn ni ẹ, tó máa dú ẹ, tó máa fi ẹ́ lẹ̀ náà ni. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Mo kàn rí kinní yẹn, ó kàn interest mi torí àwọn èèyàn ti fẹ́ẹ̀ pè mí là látàárọ̀, mi ì mú fóònù mi jáde lọ síbi iṣẹ́. Gbà tí mo délé ni mo ṣẹ̀ wá mú nísìn. Ẹ jẹ́ kí n máa lọ. Màá tún padà wá.
Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, mo láwọn obìnrin tí depression ti fẹ́ pa ní London. Ẹ jọ̀ọ́, mo ní obìnrin 57 tó ń wá ẹni tó jẹ́ between 55 and 57 tí ò níyàwó ńlé. Ó lè níyàwó Naija but not here. Tó jẹ́ 55 and 57, mo lóbìnrin bẹ́ẹ̀. Mo ní ọkùnrin tó jẹ́ 60. Ah, ọkùnrin tó jẹ́ 60 yẹn gẹ́tì mi ti link. Ok, mo ti link yẹn already, yẹn ti lọ. Obìnrin tó jẹ́ 57, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà ní èjì yẹn, tẹ́ wà ní London, ẹ kàn sí mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Tẹ́ bá wà ní èjì yẹn, tẹ́ wà ní London, ẹ kàn sí mi. Then ní Germany, mo fẹ́ ọkùnrin tó jẹ́ bí i 45 ní Germany tó ready láti make obìnrin happy, tọ́jọ́ máa make ara wọn happy, ní obìnrin tí wọ́n tí irú ọkọ àǹtí Mariam yẹn ṣe bẹ́ẹ̀, tó ṣe nǹkan tó ṣe fún ẹni tí ẹ̀yin tẹ́ ọkùnrin tẹ́ bá lẹ̀ burú, àwọn obìnrin tó burú náà ló máa kọ yín. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ àárírà later. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, mo mọ̀ pé ti rí advert yẹn lórí page mi. Ẹ jẹ́ máa lọ, ó dàbọ̀.